Jẹ́ wòlíì ọdún ogun.
Ẹ ló Ṣẹ́gun, ẹ wo daddy tí ń kí fún mi o, wọ́n tó gbé àwọn òjẹ́ chairman kankan.
Wọ́n mi Láìkẹ́ mi jẹ́ chairman kankan.
Ṣẹ́gun, àwọn ló sọ̀rọ̀ yẹn o. Ẹ̀mí ti sọ fún ọ pé 5 million wọ́n máa fún ẹni tó máa jẹ chairman. Ẹ Wọ́n ní kí ni dress code?
Bèrè kí n dress code.
Ok, white àti blue. Ah.
Ó tiẹ̀ ní white nínú. Jọ ọ̀rẹ́ mi Ṣẹ́gun. Màá bá yín ṣe.
Ó ti jẹ́ ọ̀rẹ́ yín ọdún owó nísìnyí.
Jọ ṣó tẹ́ ti régún ṣàtòrí mo mọ egún ṣe o. Ó ń sọ rírẹ o. Ó máa bọ̀ wáyé.
Àgbà eégún.
Wá ṣe a máa fi tún Olúwa ṣe.
Eégún wòlíì.
2000.
Wòlíì àgbà.
2000.
Wòlíì àgbà.
Mr James, ayé yín ò ní bàjẹ́, aláyé yín ò ní bàjẹ́, mọ́láyé yín ò ní bàjẹ́, mọ́láyé yín ò ní bàjẹ́, aláyé yín ò ní bàjẹ́. Ẹ wá ná, ẹ wá ná. Nọ́mbà ńkọ́? Mo ti gbà síta, ẹni tí tẹ nọ́mbà sí kò ní yẹ yín. Ah, daddy, ẹ pè ní.
Fast forward, he is a brand ambassador for many companies and he has won to himself several awards. And just of recent, he was awarded with an honorary doctorate degree at Triumphant Christian University of America. Therefore, when you call his name henceforth, remember to say Dr. Ayobami Olakunle Ajewole Woli Agba.
Actually, I met Woli Agba about 5 years ago. Like, I met him at his wedding. I met him on his wedding day. Yeah, Woli Agba is a man of God. He's a spiritual person. He doesn't look down on anyone. He supports. Whenever he sees something in you, he will support you with whatever he has. He supports a lot and he doesn't look down on anyone.
I don't want to say precisely because it's been long I met Woli Agba. He's a phenomenal, a man with plenty and several gifts. So I pray for you, Woli Agba, you will go forward. You will not stop where you are. Where you are right now is just the foundation.
O tún bí mi wo, máa fi òróró ṣépè fún ẹ tó o bá tètè jáde. Yẹ́ o ṣí èrè ni jáde jọ, orí ẹ burú.
It's been quite about 17 years now, 2005, yeah. That was when I met him.
Ìwà burúkú ló wù yín náà.
So there's one thing I actually noticed about Woli, and his ability to be able to detect and discover one's strengths and weaknesses. Yeah, he does that a lot. We all pray he becomes better and better and better, right? This is just, I see this as a starting point for him, right? And he shall keep growing.
He has so many talents affiliated to him. Dele Omowoli, Dara Omowoli, Omo Ibo, and so many other great talents.
Ló bá tilẹ̀kùn mọ́ra. Àwọn ìjọ wòlíì. Jọ mo rí nǹkan bí áńgẹ́lì tó sáré kọjá. Where is your Bible? Áńgẹ́lì ti wà láàrin wa, ẹ̀yin Olúwa lógo.
He's a very good person, down to earth. He always wishes everybody well. He always tries to get the best out of people. He encourages people. I wish him all the best. I wish him more of his anointing. The oil of gladness on him will not run dry.
Àní lórí èmi gangan.
Ayọ̀ Jésù.
Gbogbo ẹ wá, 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 gbogbo ẹ wá. Ẹ lè sàmí ni.
Àmín.
Gbogbo ẹ wá, gbogbo ẹ wá, gbogbo ẹ wá.
Àmín.
The first time I will meet him in person was 2014. He always welcomed anybody's advice.
Ó fọ́ ní gan ṣá, wo bó ṣe rá mi gbá.
One day I dey watch, I buy their discs, so I come dey watch am. Then they advertise one movie, Pride One, when you and him dey say you must give your life to Christ. Ah, I come dey watch am, I say, "Jesus, these people dey too funny."
Hey, wow.
Man no lie you, daddy don help my life. If no be daddy, wetin dem dey call Omo Igbo?
So I remember it was in 2017. I was working in a biscuit factory.
Ah.
Sùmánì yẹn.
So he now said something. He said, "Tí n bá fún ẹ lówó, wàá ná tán."
Wá lọ́jọ́ Thursday. Láti gbà yẹn, 2017 yẹn ṣáà títí tí mo yẹ wà ní ọkọ̀ mọ̀. Mo ṣàmọ̀ pé wọ́n ti rẹ̀ jí mò ń rí.
Ẹ̀yin Olúwa lógo.
2015.
Okay.
So I remember the last time they came to my church then at Liberty Road. Nígbà tí IPM bẹ̀rẹ̀, mo tẹ̀lé Ṣèyí lọ sí IPM. Ìgbà yẹn láwa la fẹ́ ṣe IPM is choir. So èmi, Ṣèyí àti ẹ̀yin.
Bó ṣe wọlé nìyẹn, mo
That was how. So
My own kind of story is emotional. So Just permit me.
Oh, wow.
Anyhow it comes, just permit me.
Okay, no problem, no problem.
Okay, sometimes in 2016.
20 or 20.
2016.
Mo pàdé wòlíì through Lámìdé.
Ìyẹn délé.
Ìyá ló máa ń play drums fún Afasule. So èmi àti èdè láti jọ wà láti kiri, àjọ máa ń fi páànù lu.
Same height.
Páànù.
Ah.
Kí ni tọ̀dọ̀ ẹ? Wòlíì will never see you and neglect you.
Oh, láíláyé.
Preach it!
Láíláyé.
Gone are the days when I was still working at Suma. I also work at Suma too.
Suma, Suma. Suma, Àwọn Sumatarian. How did you meet Wòlíì Àgbà? Somebody ṣiṣẹ́ ń bẹ̀ ni. Ẹ sábà ṣiṣẹ́ Suma ni. How can you say that?
So someone told me that, ah, mo máa fẹ́ ṣe.